Only Jesus TV.
Ah, ọmọbìnrin Yíbò kan ti jáde o. Ó ní Wàsíù Àyìndé Marshal ni bàbá òun. Ẹ mi mọ̀ bóyá ẹ ti gbọ́, bóyá ẹ ti gbọ́. Tẹ́ bá ẹ ti gbọ́, ẹ wò ọ̀rọ̀ yẹn ó ti da orí media, ó ti dàrú o. Wàsíù Àyìndé, gẹ́gẹ́ bí fídíò yìí, gẹ́gẹ́ bí ohun tí ọmọ yẹn sọ, ó ní Wàsíù Àyìndé ni bàbá òun o. Ọmọ yẹn dárúkọ ìyá ẹ̀, ó dárúkọ ara ẹ̀, ó dẹ̀ dárúkọ ohun tí ó jẹ́ ìṣòro tóun ní tí Wàsíù Àyìndé tí ò kọbi ara sí. Bákan náà, àǹtí Yínká TNT, wọ́n ti jáde lórí ọ̀rọ̀ yìí o. Oríṣiríṣi ojú làwọn èèyàn fi wo ọ̀rọ̀ tó wà ńlẹ̀ yìí o. Bí ẹnìkan ṣe ń sọ, báwọn kan ṣe ń sọ sọ́tún làwọn kan ń sọ sósì, ṣùgbọ́n lára àwọn tí wọ́n dá sí òun ni àǹtí Yínká TNT. Ẹ sì mọ̀ yín pé báwọn ṣe máa ń gbé ọ̀rọ̀ wọn kalẹ̀ pẹ̀lú làákàyè. Àmọ́ wá fẹ́ jẹ́ kí ẹ gbọ́ ohun tí àǹtí Yínká TNT tí wọ́n sọ lórí ọ̀rọ̀ yìí, bóyá bẹ́yìn náà ṣe lérò ẹ̀ ni, bóyá ohun tó bá èrò ọkàn tí yín mu ni tàbí bẹ́ẹ̀ kọ́. Tẹ́ bá wá gbọ́ tán, ohun tẹ́yìn náà bá wá rí sí, ẹ jẹ́ ká pàdé ní comment section. Yóò dára fún wa. Ẹ bá mi share. Àánú Ọlọ́run ò ní fi wá sílẹ̀, ètò ayé wa ò ní dojúrú. Ó yá, lókè lọ́hùn.
My name is Azizat Tiwalade Aduke Serena Ayinde Marshal. I'm the daughter of K1 The Ultimate, and I'm also the daughter of Ogechi Amahotu. I'm here for the good help from everybody. I'm a young performer and I'm 12 years old. I was born 2013, 2nd of December. And I'm here to tell everybody that I'm a performer, I'm a star girl, I'm a hype girl. I also have a music that I wrote by myself with things around, but I've not seen anybody to establish me and make me grow and put me through, let me be as popular as everyone. But I'm here. I heard that my father is a billionaire. He has money, if not a trillionaire. I heard he has money, but I'm not feeling like I still see other siblings making it, having money, driving cars all around, promising to help, that they will help me, they will help me, they will see me through. I've stopped school since, but some people will come, try to take my video to help me, but at the end they throw me down. Some
Ẹ kú déédéé wòyí, ẹ̀yin olólùfẹ́ Olóyinka TNT. Ẹ kú bójú ọjọ́ ṣe rí. Ṣe dáadáa ni mo bá yín? I'm entitled to my opinion. Bí mo ṣe feel ní orí ọ̀rọ̀ bàbá Wàsíù ni gẹ́gẹ́ bí ọmọdé tèmi. Number one, mo kọ́ fẹ́ kẹ́yìn èèyàn kan mọ̀ wípé àwọn èèyàn kan wà tó jẹ́ wípé ẹ̀yìn òkú là ń jàkàrà. Ọlọ́run máa mú àáfàá kò tún jọ ojú ọmọlé kéwú. Ọlọ́run ti tọ́ àwọn èèyàn kan, ti dá wọn nídàá tó yẹ pé ìyà wọn ò sí lọ́wọ́ ẹ̀dá kan, àfi tọ́lọ́run bá mọ̀ọ́mọ̀ fẹ́ fìyà jẹ wọ́n. Kódà tí ìṣẹ́ bá ṣẹ́ wọn, tí nǹkan bá dojúrú fún wọn, Ọlọ́run ti gbé wọn débi wípé látara àwọn èèyàn tó fi jẹ́ aṣọ ìbora fún wọn, wọn ò ní jẹ́ káṣírí wọn tú. So àwọn kan wà tó jẹ́ pé ìyà wọn ò sí lọ́wọ́ anybody mọ́, tó jẹ́ pé tó o bá ti bọ́ sírú ọwọ́ wọn, tó jẹ́ pé wọ́n ló ní ìdí wọn, o ní láti tread softly, o dẹ̀ ní láti wà very careful. Irú àwọn èèyàn yìí, bàbá Wàsíù jẹ́ kan nínú wọn. Ó bọ́ sínú category àwọn èèyàn yìí. Ẹ jẹ́ kí n kọ́kọ́ sọ nǹkan kan fún yín. Kò sí nǹkan kan tí bàbá yẹn fẹ́ gbà lọ́wọ́ ọmọ kankan. Ẹni ọmọ tó bá bí ló fẹ́ benefit lára ẹ̀, either nínú orúkọ ẹ̀, either nínú nǹkan tó ní. So gbogbo èèyàn tó bá jórúkọ ọmọ, ẹ ní láti wà very careful, kẹ́ dẹ̀ kún fún ọ̀pọ̀lọpọ̀ sùúrù, kẹ́ dẹ̀ ní ọpọlọ, kẹ́ ní ọgbọ́n dáadáa, kẹ́ fi ọgbọ́n ṣe. Lára òfin ọgbọ́n ṣe ni pé kí ni nǹkan tẹ̀yin èèyàn máa ń ní nínú tẹ́ fi máa àwọn kan wà tẹ́ bá gbé wọn wá sórí social media, kò make any, kò sí nǹkan tán lè ṣe. Kí lẹ máa ń ní nínú tẹ́ fi máa ń gbọ́rọ̀ wá sórí social media? Ṣé ẹ máa ń fi pé irú bàbá Wàsíù yẹn sìn, ara wo lé anybody lè fi wọ́n dá lórí social media? Báwọn èèyàn pariwo kán ké láti ní ìwọ synagogue, kò ní dáhùn. Ẹ̀yin tẹ́ ẹ dẹ̀ gbé wá, ẹ̀yin tẹ́ máa ké gan, ẹ lè lọ mú kele kẹ́ só mọ́ lọ́rùn, kẹ́ ẹ fà á lọ, kẹ́ ẹ fa ọmọ yẹn sí lọ́rùn, àbí kẹ́ ẹ fòun sọmọ, kẹ́ ẹ fọ ọmọ sí lọ́rùn. N tó bá fẹ́ ṣe ló fẹ́ ṣe. Èpè kan ò dẹ̀ lè ranrú àwọn yẹn mọ́, àfi tọ́lọ́run bá kọ̀ fẹ́ fìyà jẹ wọ́n. Ìyà wọn ò sí lọ́wọ́ anybody. Wọn ò ní nǹkan kan tó fẹ́ gbà lọ́wọ́ èèyàn kankan, àfi tó bá máa fún yàn, àfi téèyàn bá máa benefit. Kò sí àdúrà wọn ti kọjá.
Wàá jìyà owó alẹ́ lọ́wọ́ ọmọ tí ò ṣe. Àdúrà yẹn ò lè, èpè yẹn ò lè rán mọ́, ó ti kọjá yẹn. So ẹni tí ò bá fọgbọ́n ṣe tó fẹ́ gba benefit wo ló máa ní láti wà careful lára ẹ̀ ní wípé social media, kí ló fẹ́ ṣe fún irú àwọn yẹn? Bó bá jẹ́ 20 ọdún lẹ́ni lẹ́sìn ń lé wọn, njọ́ tó bá yá, tọ́lọ̀ bá ní ọ̀nà máa ṣí àṣì jà ń pé kẹ́ ẹ gbé wá sórí social media, torí social media yẹn ò lè ṣe nǹkan kan, wọ́n tún máa ba nǹkan jẹ́ sí ni. Kò sí ìrànlọ́wọ́ kankan tí social media fẹ́ ṣe fún yín. Kẹ́ ẹ kọ́kọ́ gbọ́ yẹn náà. Kò lè force ẹ̀ láti gbọmọ, kò dẹ̀ lè force ọmọ, kò lè yín ò ẹ̀yin tẹ. Kò sí nǹkan kan tí social media fẹ́ ṣe tó fẹ́ ní effect lára ẹ̀. Kò dẹ̀ sépè kan téèyàn fẹ́ ṣẹ́, àfi tó bá wu Ọlọ́run. Tó bá dẹ̀ jẹ́ pé bí pé ṣe ń rànyàn ni, bó ṣe wu Ọlọ́run ló ń ṣọlá ẹ̀. Àwọn ẹlòmíì tọ́lọ́run bá ti bò wọ́n láṣìírí, ẹ̀yìn òkú là ń jàkàrà. Ọ̀dọ̀ Ọlọ́run náà ti máa lọ jìyà wọn, ìyà wọn ò sí lọ́wọ́ anybody láyé yìí mọ́. Ní tí mò ń tọ́ láti sọ, irú màmá yìí, màmá tó gbé ọmọ wá yìí, well, ẹ ti ṣe nǹkan tẹ́ fẹ́ ṣe, but next time, tó bá jẹ́ èmi nìyí, màá ti kọ́ ọmọ mi kí n tó mú wá sórí social media. Tí n bá fọkàn sí wípé àwọn social media lè ṣe anything fún mi, tó yẹ pé ojú rere ẹni tí mò ń wá ni mò ń wá, bíyàn ṣe máa ń to ìrìn yẹn níjọ́ mi. Irú ọmọ yín sì, mi ò blame ọmọ yín. Gbogbo nǹkan tọmọ yín sọ, ọmọ kékeré ni, ẹ̀yin ni ò kọ́ dáadáa. Irú ọmọ yẹn, tó bá jẹ́ mi ni, mi ì tiẹ̀ ní jẹ́ kó wá sọ pé billionaire ni bàbá mi, trillionaire ni bàbá mi, torí pé lọ́dọ̀ ẹni tó nílàákàyè, wọ́n lè máa rò wípé ṣé nítorí bàbá ẹ̀ jẹ́ trillionaire, billionaire ló ṣe ń wà bí ìfẹ́ ló ń wá? Ṣé tó bá ń ti ọmọ láńké, ṣé wàá lè bọ́ síta wàá sọ bẹ́ẹ̀? Orúkọ yẹn lásán, tó bá jẹ́ mi ni, orúkọ yẹn lásán ni màá ní kọ́ mi bẹ́yìn ti ṣe pé orúkọ yẹn tẹ́ ẹ ti sọ wípé òun lẹ bímọ fún. Tó bá jẹ́ mi ni, ẹ ti ṣí, mo ti ṣínà fọmọ yẹn. Nǹkan tọmọ yẹn máa tẹnu mọ́, tó lè jẹ́ wípé bí bàbá Wàsíù gan bá jorí ahun, tó dẹ̀ mọ̀ pé òun ló ń bí ọmọ yẹn, á wá ọmọ yẹn rí. Bí ò bá tiẹ̀ wá rí, àwọn èèyàn tó súnmọ́ á ní à ọ̀gá ẹni wọ́n á tiẹ̀ pa àwọ̀rọ̀ wá fún pé ọmọ tó ò bí lakan tí ò bá wá bí, ṣé bí wàá ṣàṣàánú ẹ, ó yá ṣàánú ẹ. Irú nǹkan tẹ́ lè ṣe ń jọ́ mi rèé fún ẹ̀yin obìnrin míì, ọgbọ́n tẹ́ lè dáre. Irú bí màmá yẹn ṣe ti bọ́ta tó ti sọ̀rọ̀, ọmọ yẹn tó bá máa bọ́ta, ọmọ yẹn lòun kọrin. Tó bá jẹ́ mi ni, ọmọ yẹn kọ́ tí máa sọ ní pé ọmọ yẹn kéré bọ̀, tó bá pè mí nìyí, ọmọ yẹn kọ́ tí máa sọ ní pé wá, tó bá ti bọ́ta pé Davido, Burna Boy, Wizkid, àwọn tó mọ̀ pé wọ́n ti lókìkí nínú orin, ẹ jọ̀ọ́, èmi náà ń kọrin. Màmá mi bọ́ síta wá sọ̀rọ̀ bàbá mi lóòótọ́, ṣùgbọ́n ẹ tiẹ̀ jẹ́ ká gbàgbé, èmi náà ń kọrin, ẹ ṣàánú èmi náà, ẹ jẹ́ kí n wà great, ẹ ràn mí lọ́wọ́, ẹ jẹ́ kórin mi káwọn èèyàn mọ̀ mí, kí n lè rí owó, kémi náà lè kàwé, kí n má ba jìyà tí ìyá mi jẹ. Nǹkan tọmọ yẹn nídìí nìyẹn láti sọ. Wá kọ̀ pé àwọn olórin yẹn, ṣé bó lóun kọrin, á kọ̀ pé àwọn olórin, gbogbo bàbá mi billionaire nǹkan kan, á kọ̀ pé àwọn olórin yẹn, Davido, Wizkid, bójú ó máa pè wọ́n ní uncle, ẹ ṣàánú èmi náà, màmá mi nìkan ló ń gbọ́, mo fẹ́ kàwé, àmọ́ tí òkìkí mi bá kàn, tí bá rówó nínú orin mi, èmi náà lè kàwé, ìyà tí ìyá mi jẹ mi ò ní jẹ́. Kò sí abiamọ tó máa gbọ́ yẹn nínú gbogbo àwọn tí bàbá gan bá sọ̀rọ̀ tí wọ́n ní pé bàbá èmi ò láwọn náà bí o. Wọ́n tiẹ̀ lè pé ó da, ìwọ ló bí, ìwọ kọ́ ló bí, tí ò bá kí ń ṣọmọ ẹ̀, ṣebí wàá ṣàtọ́jú ẹ̀? Obìnrin ti bọ́ síta, ó ti wá bá wa tọ́jú ẹ̀. A máa rí àwọn kan tó máa tiẹ̀ hold wọn, tó máa hold ọmọ yẹn pé ó yá, pé ìwé ló wà lọ́kàn ẹ̀, ó dẹ̀ fẹ́ kọrin láti lè rówó kó fi lè kàwé ni, pé kí n má ba jìyà tí ìyá mi jẹ. Àwọn Davido, gbogbo wọn yẹn ló máa dìde, gbogbo àwọn èèyàn máa pe bàbá Wàsíù left, right and but yìí tẹ́ wá ṣe yìí, tẹ́ wá sórí social media, kí ló fẹ́ ṣe fún yín? Tẹ́ ẹ̀ tí wá kọ́ ọmọ yẹn kó fi ọgbọ́n ṣe, tó wá ní billionaire, trillionaire. Mi ò blame ọmọ yẹn torí ọmọ kékeré ni, ibi tó gbọ́n ẹ̀ dé nìyẹn. Èyí ló yẹ kẹ́ ti kọ́ nírú ọ̀rọ̀ tó sọ yìí, kó tiẹ̀ má dárúkọ trillionaire, billionaire kọ́kọ́ ni, bóyá tí n bá ṣe dáadáa, tí ìyá tẹ èmi náà lè gòkè, kí ìyá kí n má jẹ ìyà tí ìyá mi jẹ, bàbá mi ó lè wò mí. Ẹ má wo àwọn èèyàn sẹ́ẹ̀ ló máa pe bàbá, pé ló máa pe aláàjì pé tí ó jẹ́wọ́ ni o, kò jẹ́wọ́ ni o, tí màmá ọmọ yẹn ti bọ́ síta wá sọ, ó yá, tí ẹ̀ tọ́jú àwọn ọ̀rẹ́ wọn gan máa take ọmọ yẹn on board.
Torí ọmọ yẹn máa dá sọ tiẹ̀ ni, nǹkan tó bá wá ló máa bá wá, pé career òun kò ń dẹ̀ lè kàwé, kò ń lè great. Kì í ṣe pé bàbá mi jẹ́ millionaire, ìyá ń jẹ mí nǹkan kan. Ìbùkún ni fún ọmọ ọ̀dọ́ náà tó fọgbọ́n ṣe. Ókè, ó ti wá sọ́ọ̀sì àtìgbà tẹ́ ti wá sọ, kí náà ṣe? Kí ni àwọn ará social media ṣe? Wọ́n máa fi yín pawó ni, wọ́n máa fi yín pawó ni. Kí náà máa ṣe sí? Kò sí nǹkan kan tó máa ṣe sí. And let me tell you, the fact wípé àwọn èèyàn máa ń fún ìpè táwọn bá wá sórí social media, àwọn máa get nǹkan, àwọn tẹ wá ń tìtorí ẹ̀ wá bá gan, ọkàn wọn máa le didi ni, because tí wọ́n bá jẹ́ kẹ́ get a lot, I mean, get away with it, a lot of people will be bringing stuff to social media. Mo mọ̀ pé ti try, ẹ ti lọ káàkiri, but káàtì àwọn pé fẹ́ wá kọ́mọ yẹn wá lu ọgbọ́n tí mo sọ yìí. Ah, kódà kí bàbá yẹn kó jẹ́ èṣù, á sì wẹ̀yìn wò. Tí ò bá wẹ̀yìn wò gan, àwọn tó jẹ́ godfather, èèyàn ò kí ń dàgbàdàgbà kó má lólùbáwí. Àwọn tó jẹ́ godfather tó súnmọ́ wọn á sọ̀rọ̀, wọn á bọ́ síta sọ̀rọ̀, wọn á pe ọmọ yẹn lábẹ́ bọ̀. Èyí tó wá wá ẹni tẹ́ sì fẹ́ gbọ́mọ fún tán ti kọ́kọ́ wá drag ẹ̀. Kódà kó tiẹ̀ wá jẹ́ pé ọ̀dọ̀ àwọn lọ́ba lọ́ba tẹ́ bá lọ sọ, tẹ́ bá máa fi yíká ọ̀dọ̀ ọba bíi mẹ́ta, a máa rí kan tí bàbá yìí máa gbọ́rọ̀ sí lẹ́nu nínú wọn. Orí social media tẹ máa ń wà yìí, ṣé wọ́n máa so kele mọ́ bàbá Wàsíù lọ́rùn? Wọ́n máa fà. Màmá, Ọlọ́run á bá yín yanjú ẹ̀, Ọlọ́run á bá yín ṣe bọ́. Ẹ̀yin obìnrin, social media, mo ń sọ fún yín, ẹ má lò ó as weapon. Ó máa ń ba nǹkan jẹ́ ni, kò tún nǹkan ṣe. Àwọn olórí burúkú ọkùnrin làyà wọn lè jà. Àwọn ọkùnrin tẹ́ ṣe máa tó sì ní gbé orí tẹ́ máa fọwọ́ gbá wọn mọ́lẹ̀ bá. Àwọn kan wà tẹ́ pé koríko tí erin, Ọlọ́run ti jogún lẹ̀ fún wọn pé koríko tí erin wọn bá ti tẹ àtẹ̀gbẹ́ ni. Ìyá wọn ò sí lọ́dọ̀ ẹ̀dá kan àfọlọ́run Olódùmarè. Either you like it or not, Ọlọ́run ló jẹ́ orí bẹ́ẹ̀. Irú àwọn èèyàn yẹn, kí ni social media fẹ́ ṣe fún wọn? Àwọn kan, kí ni Wàsíù fẹ́ gbà lọ́wọ́ ọmọ kọ̀ọ̀kan? I keep saying it. Kò sí in tó máa jẹ́ dọjọ́ kú, ó ti ṣe sílẹ̀. Ọlọ́run má jẹ́ ká àpadà sí burúkú gan, kí gbogbo property ẹ̀ tán. Àwọn èèyàn kan gan, bó ṣe ṣe ló bà kò dáa tó yìí, àwọn èèyàn kan ò ní jẹ́ káṣírí ẹ̀ tú tó máa fi tẹ́rí gbaṣọ. So irú àwọn èèyàn bẹ́ẹ̀ yẹn, social media ò ní anything tó fẹ́ ṣe fún wọn ju pé ó máa bá case yín jẹ́ lọ.
Ẹni tó bá ti gbé ọ̀rọ̀ ara ẹ̀ wá sórí social media, kò sí oore kankan tẹ́ ẹ fẹ́ ṣe, anybody fẹ́ ṣe fún yàn lórí social media ju wípé ẹ fẹ́ fi make owó, ẹ fẹ́ fi ní engagement. Ẹ rí òótọ́ báyìí tó yẹ kẹ́ ẹ ṣòótọ́, ẹ ní sòótọ́ nítorí pé ẹ fẹ́ engagement. Ẹ mọ̀ pé Ọlọ́run wò yín. Ọ̀pọ̀lọpọ̀ yín tẹ́ ń comment lórí platform, ẹ ń sọ fún mi pé kò wá sọ̀rọ̀ ọmọ yẹn, ó ń wá bàbá ni, kò wá bèbè fún help. Ẹ gbádùn, ó ń wá bàbá lórí social media. So àtìgbà tó ti wá wá yẹn, kí lẹ ti wá ṣe? Òṣẹ́ ti wá fa, ẹ ti sokùn mọ́ Ọlọ́run, ẹ ti mú lọ sí Ìjẹ̀bú lọ́dọ̀ Wàsíù, àbí ẹ ti force Wàsíù? Ẹ rí pé Wàsíù tún fún yín kọrin olóyún olóyún gbé alẹ́. Ẹ̀ gbádùn, ó wá bàbá wá sórí social media torí pé orí social media wà ń bẹ́ẹ̀ gbà tó ń dóra wọn. So orí social media yẹn, kí lẹ wá ti wá ṣe sí? Ọ̀lẹ́ ìdí, kí lẹ ti ṣe sí? Kí lẹ lè ṣe ju èébú àti ariwo lọ? Ẹni tẹ́ dẹ̀ fẹ́ gba nǹkan lọ́wọ́ ẹ̀, tẹ́ ń bu, tẹ́ ń pariwo, ṣé ẹ rò pé ariwo yín yẹn ó máa push Wàsíù láti gbọmọ, àbó máa push ẹ̀ láti fi kọ́bọ̀ lẹ̀, àbó máa push ẹ̀ láti àwọn irú Wàsíù yẹn? Ó lẹ́nu nínú family ẹ̀ tó lọ́lọ́run ti kẹ́, Ọlọ́run ti kẹ́. So ó lè sọ fáwọn family ẹ̀ pé nǹkan tí mo fẹ́ leléyìí, ẹ má bọ́mọ yìí ṣe, ẹ má ṣe kinní kan. Kí lẹ lè ṣe sí lórí social media? Kò sí. Ẹ̀yin kan tẹ́ ẹ ní Ọlọ́run ò dẹ́ni tó lè mú àníkẹ́, má máa tanra yín. Àwọn kan wà tí ò sí nǹkan kan tọ́lọ́run fẹ́ ṣe fún wọn mọ́. Ẹ̀yin òkú là ń jàkàrà. Tó bá máa fìyà jẹ wọ́n, bóyá nínú sàréè tán bá ní ejò ń ṣọ́yàn, tí gbogbo ọlá wọn bá kú, ẹ kí Wàsíù má ní owó kọ̀ọ̀kan mọ́lé ní, kí gbogbo ẹ lọ, everything lọ, àwọn gbogbo àwọn tó máa ṣàánú ẹ, ọlá wọn ò lè kú. Ṣé president lè lóun ò mọ Wàsíù mọ́ ni, àbí family president tí a wá wo Wàsíù kí Wàsíù jìyà kú? Ẹ èmi ò wo Olódùmarè tí bá ń support Ọlọ́run, àrà tó bá wù ẹni kò fi mí dá. Mo ń sọ reality ni. Àwọn àdúrà kan wà sẹ́ tí Ọlọ́run ò lè gbọ́. Wọ́n gbé pósí Babangida, Babangida sì wà láyé. Àwọn kan lè ní ó lè wà lórí wheelchair. Bí ò bá sí lórí wheelchair ní time ní èjì ẹ̀yìn sí, mo ló fẹ́ wà.
Age tó yẹ kó wà lórí wheelchair ló wà lórí wheelchair. Age tó yẹ kó wà active, ó wà active. Tó bá kú, ẹfòkú ẹ lẹ̀ nínú kòtò, bóyá Ọlọ́run fẹ́ fìyà jẹ bọ́. Bó ṣe wà yẹn, Babangida máa gbádùn kú ni, kó máa gbádùn kú ni. Ìyà kan ò lè jẹ́ mọ́, torí kó má ní owó mọ́ lẹ́nìí. Àwọn tó wà níjọba lẹ́nìí ò lè jẹ́ kí ìyà jẹ. Ọbásanjọ́ over 80, ẹ bá bu kẹbu, ó máa gbádùn kú ni. Bó bá kú gan, wọn á tún sìnkú ẹ̀ gẹ́gẹ́ bí ọba orílẹ̀-èdè ni. So àwọn kan wà tí jẹ́ pé kò èpè yín ò lè ṣe nǹkan kan fún wọn. Ẹ kò sẹ́ni tọ́lọ́run dá ò lè mú. Mo tún wá sọ fún yín pé ẹni tọ́lọ́run dá tí ò ní mú, ó wà. Kò sẹ́ni tó dá tí ò lè mú, bá àwọn tó dá tí ò ní mú ló pọ̀, torí pé tó bá mú wọn, tó bá lóun fẹ́ mú wọn, mímú wọn kò sí nǹkan kan tó wò tó bá tó kò bá sí ọlá lẹ́nìí mọ́ níbi tí Wàsíù bá dé lẹ́nìí, kí ọ̀tẹ́ ẹ̀ wà lórí wheelchair, kó ṣe kíní kan, ìyà ò lè jẹ́, best hospital ló máa lọ. Kó má sí kọ́bọ̀ lọ́wọ́ ẹ̀ mọ́ lẹ́ni, ìyà ò lè jẹ́ mọ́. Babangida, ìyà ò lè jẹ́ mọ́. Ọbásanjọ́, ìyà ò lè jẹ́ wọ́n mọ́. Bí kí Tinubu step down lẹ́nìí, ìyà ò lè jẹran ẹ̀ mọ́. Ẹ gbàgbé bó ṣe ṣẹlẹ̀. Àwọn àdúrà kan wà tí ò lè ṣẹ, àwọn àdúrà kan wà tí ò lè ṣe, kò lè ṣe. Tó yẹ pé tó bá ṣe fún individual, àwọn tó sọ̀rọ̀ àǹdẹ̀ ṣe gbogbo wọn, Ọlọ́run máa ti torí pé kọ́ máa ṣàánú ẹ̀, á wá dojú gbogbo wọn bolẹ̀ ni. Ọlọ́run kò kí ń bá ṣe ọwọ́ ẹ̀ jẹ́ ẹ̀. Kí ló wò tẹ́lẹ̀ tó fi bless wọn? Ẹ má máa tanra yín. Ṣe rí religion, ẹ ti jẹ́ kó yí orí ọ̀pọ̀lọpọ̀ yìí. Yínká, èèyàn kan ní you are talking from st. Yínká, gbàgbé yẹn, kò sẹ́ni ọ̀lẹ́ntọ́lọ́hún ó dá tí ò lè mú ẹ kò sí, ṣùgbọ́n kò ní mú wọn. Àwọn tí ò ní mú ló máa pọ̀. O ò bá fi akèrègbè tó bá yẹ pé bẹ́ẹ̀ làdúrà ṣe ń gbà. Ẹ mọ Ọlọ́run tó rí ẹni tó ń pààyàn lẹ̀ tá bless ẹ̀, tá díẹ̀ rí ẹni tó ń lọ sí church tó ń sìn tá tó sì kú, táwọn mi fi sọ pé kò sọ lọ́hùn. Á rí ẹni tó jẹ́ pé ẹ wò pé ah, ó yẹ kó lówó, kó lọ́lá láyé, á dẹ̀ máa tòṣì. Ẹni tí ò yẹ kó ní á ní tí tó máa fi dọjọ́ kú. Ẹ gbàgbé bó ṣe ṣẹlẹ̀, bó ṣe kò sí wo gbogbo tẹ́ ń sọ yẹn. Ọmọ yẹn, ẹ sọ pé ẹ kò wá. Tó bá jẹ́ pé ọmọ yẹn wá sórí social media tó wá sunkún, tó sunkún pé, "Davido, Davido, I just want you to help me. Uncle Burna, help me. Uncle kìíní kan," ńlọmọdé, àwọn èèyàn á jáde. Burna, ìyá Burna Boy gan á ní ẹ lọ bá mọ́mọ yẹn wá. Ẹ wo àwọn ọmọ mẹ́ta tí Tiwa Savage kó lẹ́nujọ́ mẹ́ta, àwọn ìbẹ́ta. Ẹ fẹ́ sọ fún àwọn ọmọ yẹn lójú mi, ẹ fẹ́ torí èjì wọn, ẹ fẹ́ sọ fún mi pé ijó wo ni Tiwa Savage ò tí ì rí rí táwọn ọmọ yẹn fẹ́ jó? Ijó wo ni ò tí ì rí rí? Ijó wo làwọn ọmọ yẹn? But ipe ọmọ bá jẹ́ ọmọdé, àwọn èèyàn máa ń take interest nínú wọn. Ó kó àwọn ọmọ yẹn, ó ti fi náwó gan wọn. Kọ́mọ yìí jáde kó máa pariwo, "Aunty Tiwa, Aunty Tiwa Savage, please help me." Ẹ fẹ́ sọ fún mi wípé kò ní níyì ju ó kàn wá síta, ẹ bàbá mi billionaire, bàbá mi ṣe kinní kan, bàbá ta ló wá gbọ́rọ̀ ẹ̀ ń sìn? Irú ìtòsọ̀ ń sìn, àwọn èèyàn wọn pé bàbá ẹ̀ ló ń wá, ń wá bàbá billionaire ni. Nǹkan tó yẹ kó gbájúmọ́, kó wá máa kó máa sunkún, kó máa pe Tiwa Savage, àwọn èèyàn á gbé lọ sọ́dọ̀ Tiwa Savage. Kó máa sunkún, kó máa pe Davido, kó máa pe Burna Boy, àwọn èèyàn á gbé lọ sọ́dọ̀ ẹ̀. Kó máa pariwo Ọlámídé Bàdó, ẹ ti ẹ̀ bá àwọn èèyàn, àwọn èèyàn á gbé lọ sọ́dọ̀ ẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ yín wá ní ó ń pariwo bàbá ẹ̀ ló wá. Ókè, kí ni bàbá yẹn ti wá ṣe fún? Kí ló ti ẹ ti wá ṣe? Ti so kele mọ́ Wàsíù lọ́rùn, ó ti wá gbà àbí ẹ máa so kele? Ẹ̀yin tẹ́ pé nǹkan tẹ́ ń ṣe yé yín, ẹ wá so kele mọ́ lọ́rùn kẹ́ wọ lọ sí Ìjẹ̀bú. Ẹ so kele mọ́ ọmọ yẹn lọ́rùn kẹ́ wọ lọ sí Ìjẹ̀bú. Ẹ so kele mọ́. Àwọn èèyàn tó ń gbé wá sórí social media yẹn gan, táwọn èèyàn yẹn bá ń succumb sí pressure social media, wọn ò ní kọ́ àwọn tó kù lọ́gbọ́n tó ń gbà àwọn èèyàn wá sórí social media. Àwọn tó wá ń gbé wá sórí social media, tó bá succumb sí pressure yín, sí ariwo yín, wọn ò ní kọ́ àwọn èèyàn lọ́gbọ́n. Wọn á máa fún social media ní agbára sí ni. One of the reasons tí mi ṣe subscribe pé tẹ bá ti gbéyàn wá sórí social media, kó succumb, kó gbúdọ̀ succumb, torí tó bá succumb, ẹ máa ẹ ní jẹ́ káwọn èèyàn gbádùn mọ́. Every little thing you come to, ẹ máa come sí social media. Táwọn èèyàn bá ti succumb sí social media pressure, à ń sọ fún yẹn ní ẹ ò rí ẹ, ó wá bàbá wá sórí social. Ó yá, kí lẹ ti ṣe? Tá bá máa wí, tá bá máa fọ̀ ń sìn, ẹ tún máa fi méèkó owó, ẹ máa lẹ́ gbá account síta, ẹ fẹ́ táwó fúnyàwó Wàsíù.
Ẹ fẹ́ dáwó fún ọmọ ìyá ọmọ Wàsíù, ẹ máa gbá account síta, ẹ máa dáwó ni. Ààfo owó yẹn máa lọ sínú ọmọ yẹn. No, quarter owó yẹn, wọn quarter owó yẹn máa lọ sọ́dọ̀ ọmọ yẹn, èyí tó kù ó máa wá sọ́dọ̀ yín. Nǹkan tẹ́ máa ṣe gbẹ̀yìn nìyẹn. Ẹ tún ti rọ́nà àti jẹ lu jìbìtì míì, ẹ ti rọ́nà àti gbowó mi. Ẹ máa wòran, àwọn èèyàn máa tó máa gbá account síta, wọ́n máa tó máa gbá account síta ń sìn pé ẹ wá dá wa, fẹ́ dáwó fún o. Wọ́n wá yẹ tí ó ti yé yín. Ẹ sí nǹkan kan tẹ́ lè ṣe tí àwọn èèyàn bá ti ń succumb sí pressure yín lórí social media, ẹ ní jẹ́ káwọn èèyàn gbádùn. So wọn ò ní succumb, wọn ò ní succumb. Ẹ rí pé wọ́n tún ti ẹnujọ́ mẹ́ta, ẹ lọ wo orí platform ẹnìkan, mo ti rí tí Alhaji Wasiu ti kọrin ní party tó ti fi olóyún olóyún gbé. Àní ẹyẹ, ẹ máa lu ọpọlọ yín, ẹ jẹ́ ká máa lu ọpọlọ, ẹ má máa wá bíi pressure. Ẹ sọ pé kinní kan ó yá, ẹ lọ sókèlè mọ́mọ́ yẹn lọ́rùn kí tó mọ̀ pé lágbára. Ẹ sókèlè mọ́ lọ́rùn, kẹ wọ lọ sí Jẹ̀bú, kẹ lọ jù sílé Wàsíù, àbí kẹ lọ mú okùn ẹran, ẹ fi sí ọkùn Wàsíù lọ́rùn, kẹ fà lọ sọ́dọ̀ màmá ọmọ yẹn, kí n tó mọ̀ pé lágbára lórí social media lóòótọ́. Ẹ so mọ́ lọ́rùn, ẹ wá ní ẹ kò lè mú tí Wàsíù ò bá lówó mọ́ lẹ́nìí. Àwọn ẹ má tọra yín. Àwọn tó bá nídìí help ẹ, orúkọ yẹn tó orúkọ yẹn máa ṣílẹ̀kùn. Àwọn tó bá nídìí help ẹ ní kó fọgbọ́n ṣe, kó fọpọlọ ṣe, máa yẹn èpè kò sépè tó lè ràn án. Ọlọ́run sọ fún yín, bí ò bá lówó lẹ́nìí ẹ́, àwọn tó ti mọ̀ á gbé. That is number one. Number two, béèyàn ò bá ṣọ́ra ṣépè fúnrú àwọn kan, má darí kan náà, má jẹ́ kéèyàn lọ fi orí ẹ̀ níbi tó ti ń ṣépè fúnyàn, tó ti ń sọ̀rọ̀. Ṣe rò pé irú àwọn yẹn wọ́n á kọ̀ jọ just anybody? Irú àwọn Ọọ̀ni of Ifẹ̀ yẹn, irú àwọn Wàsíù yẹn, irú àwọn Saheed Òṣùpá yẹn, wọ́n á kọ̀ jẹ́ anybody tẹ́nìkan máa ṣépè fún tó máa ràn. Ẹ̀yin tẹ́ ń ṣépè ní kẹ́ ṣọ́ra, torí àìmọye má darí kan tó ń wà lára àwọn irú àwọn èèyàn bẹ́ẹ̀ yẹn. I'm telling you, ẹ̀yin tẹ́ ń ṣépè ní kẹ́ ṣọ́ ẹnu yín, torí àìmọye má darí kan tó máa wà. Ẹlòmíà kò forí gbógun, kò ní mọ bó ìtógun ti wá. Bàbá mi gan tí ò Wàsíù, bàbá mi tí ò Pàṣúmà, bàbá mi tí ò ṣe Saheed Òṣùpá, tí ò Ṣùpá, á sọ fún yín wípé tóun bá jókòó, tọmọ bá fẹ́ bá òun ṣeré, bí àwọn fọwọ́ pa òun lórí, kò gbúdọ̀ gbá báyìí. Bàbá mi mú sọ fún yín pé èèyàn tó gbúdọ̀ gbá orí òun báyìí, ó máa kó tiẹ̀ ní. Ògbóǹtarìgì erin kìnà, Ọlọ́run bá mi fọ̀run kẹ́. Á sọ fún yín pé o ò gbúdọ̀ tàun lórí, wàá kó tiẹ̀ ní. Kámbèlè tẹ àwọn ọ̀rọ̀ àwọn Wàsíù yẹn, ẹ rò pé èpè Ọlọ́run kò ní àbá tiẹ̀ jẹ́. Ọlọ́run á ṣe àwọn èpè yẹn, wọ́n fi ń sanra ni, àwọn yẹn fi máa fi wẹ̀ ni. Àwọn èpè yẹn àdúrà ni. Ẹ̀yin tẹ́ ń ṣe ni kẹ́ ṣọ́ra, ẹ ṣọ́ra, ẹ má forí gbógun ológun. Mo sọ fún yín pé ẹ like ọmọ yẹn, ẹni tó bá like á bá sòótọ́ ọ̀rọ̀, á bá ìyá yẹn sòótọ́ ọ̀rọ̀. Ó ti gbé wá sìn, kí lẹ ṣe sí látijọ́? Mo rò pé ariwo tẹ ti ń pa látijọ́ yẹn ti fa ọmọ yẹn lọ sílé Wàsíù ni, tó yẹ pé kò sí kọ̀ọ̀kan nínú yín tẹ́ ń pariwo tẹ́ tiẹ̀ bọ́ta kẹ́ni. Davido, ibi tí mo fẹ́ sọ̀rọ̀ sí rèé, ẹ bá wa help ọmọ yìí. Mo dẹ̀ ń fi àsìkò yìí pé Davido kó bá wa help ọmọ yìí. Bàdó Alábìdí, ọmọ yìí ló ń kọrin, ẹ bá wa fojú sí ibi tí àwọn yẹ kẹ́ channel kìíní yẹn sí. Ẹ ń pe èpè, ẹ gbàgbé ẹ. Ọlọ́run ò lè, Ọlọ́run á fìyà jẹ yẹn. Àwọn yẹn ti kọjá arú àwọn èpè yẹn. Ẹ gbọ́ nǹkan tábíọ́lá sọ ni, ó ní owó tóun ní, tí àgbàná bá wọbẹ̀, ó ló máa kú sínú ẹ̀ ni. I'm telling you. Ah, irú àwọn nǹkan tí wo àwọn Wàsíù yẹn ní, kí ọ̀tá wọn ṣe àìsàn lénìí, Ọlọ́run má jẹ́ ká rí kí ọ̀tá wọn ṣe àìsàn lénìí. Tó bá ta nǹkan ẹyọ kan nínú nǹkan tán ní, wọ́n á fẹ́, wọ́n lè má lè ná tọ́ tán máa fi kú. How old is he now? Almost 70. Kọ́ ta nǹkan kọ́ fi wo àìsàn, kọ́ ta wọ́n fi wo àìsàn nínú nǹkan tí wọ́n ní, á gbé wọn débì kan, àfi tọ́lọ́jọ́ bá dé. Kẹ́ tó máa ṣépè fún yàn, ẹ wo, kẹ́ tó máa sọ pé Ọlọ́run, Ọlọ́run á mú, Ọlọ́run ò gbé àwọn tọ́lọ́run ò ní mú. Mélòó lẹ ti rírú ẹ̀ tọ́lọ́run mú? Mélòó ló wà ní category yẹn tẹ́ ti rí tọ́lọ́run mú tó padà jẹ̀yà? Mélòó?
Mélòó ló wà ní position yẹn tẹ́ ti rí tí Ọlọ́run mú tó padà jẹ̀yà, tí ẹ wá rí pé ó ráre, tẹ wá lè máa pìtàn pé lágbájá ńgbà tó lówó lọ́jọ́ ayé ẹ̀, kíní kan, ẹ wá wò ó, kò ní nǹkan kan mọ́? Mélòó ni wọ́n lẹ́nu tẹ́ pé ìwọ tó bá nídìí nǹkan lọ́wọ́ wọn, ṣe jẹ́jẹ́, kó o dẹ̀ fàdúrà tì í. Tí ò bá ti fún ẹ látẹ̀sán, ṣì máa wọ ojú re wọn. Àwọn kan ní ó ti lọ sílé ọba mẹ́ta, ìbẹ́ ọba mẹ́ta ni, kò tí ì lọ sílé 10. Ẹni tó bá ń wọ, wọ́n bá fẹ́ ṣe kíní kan, kò ní wẹnu àáké. Òkè ó lọ sílé ọba mẹ́wàá mẹ́ta, wọn ò dá lóhùn, ló ṣe wá wá sí social media. Social media yẹn ló máa wá force Wàsíù? Ṣé social media yẹn ló máa force Wàsíù? Èmi gẹ́gẹ́ bí ẹnìkan, béèyàn bá ti gbéyàn wá sórí social media, kò gbúdọ̀ succumb, torí tó bá succumb sí pressure social media, wọ́n máa fún social media lágbára ni. And as far as I'm concerned, kò sí agbára kankan níbí báyìí. Ọ̀tẹ̀ ni. Kò sí agbára kankan tí social media lè ṣe, àfi tẹ́ bá mú okùn kí tó mọ̀ pé lágbára. Ẹ sókèlè mọ́mọ́ yẹn lọ́rùn, kẹ́ wọ lọ sí Jẹ̀bú. Ẹ sókèlè mọ́ lọ́rùn, kẹ́ wọ lọ sí Jẹ̀bú, àbí kẹ́ lọ mú okùn ẹran sí ọrùn Wàsíù, kẹ́ fà á lọ sílé àwọn obìnrin yẹn. Mo mọ̀ pé àwọn míì tí mo àwọn míì, òótọ́ yìí máa jẹ yín lára o. Kò ní òótọ́ yìí máa jẹ yín lára bọ̀, tó tọ́ ni, kò sí nǹkan tẹ́ lè ṣe sí. Àwọn èpè Ọlọ́run amúmi yẹn, Ọlọ́run lè mú yàn bọ́. Àwọn tí ò ní mú ló pọ̀, tó mọ̀ pé agbóhùn bá ní kó máa wọn eléyìí gan, bóun bá mú wọn gan, nǹkan ẹyọ kan lọ́lọ́run lè fi mú yàn, kó kúkú pa onítọ̀hún pátápátá. Bẹ̀tọ́ Ọlọ́run ò bá parú àwọn Wàsíù yẹn, ẹ kọ́ má ní mọ́lé ní rárá sẹ́, ìyà ò lè jẹ́ wọn tó máa fi kú. Ẹ káàárọ̀. Mi ò support wọn o. Ọlọ́run dẹ̀rí mi, I'm just being factual. Ẹ mọ̀ pé mi mo máa wà blunt pé ẹ má dààmú ara yín. Obìnrin yẹn, ẹ máa bá ọmọ yẹn pé àwọn Davido kan ran ọmọ yẹn lọ́wọ́, kan ran ọmọ yẹn lọ́wọ́. I'm telling you, kan ran ọmọ yẹn lọ́wọ́. Ẹ ó yẹ kíní kan billionaire kíní kan. Ṣé tí bàbá ẹ bá ń ti truck, ṣé a máa wá bàbá káàkiri tó yẹ pé bàbá tẹ́ pé ọrùn ẹja wọ́n ṣòye arúgbó kan, ya 85, tó ń sùn níta, tí ọmọlúàbí lọ bá ọmọ yẹn gan? Ẹ lè bú ọmọ yẹn. Ọmọ yẹn gan sọ pé gáréèjì gan lòun ń sùn. Ṣé irú ọmọ yẹn, ṣé tó bá yẹ ọmọ yẹn ń sì, ṣé ó máa pe màmá ẹ̀ pé kinní kan? Wọ́n dẹ̀ ní ọmọ mẹ́rin ni màmá yẹn bí, mẹ́sàn-án, wọ́n kúkú mẹ́rin, wọn ò tiẹ̀ mọ ibi táwọn tó kù wà. Ọlọ́run kó tọ́ wa nítọ́ ọ̀la. Àwọn kan èpè ò lè ràn wọ́n, ẹ gbàgbé ẹ̀. Èmi ò, Ọlọ́run Olódùmarè orí mi o, mo kàn ń sọ tòótọ́ fún yín ni o. Mi ò support Alhaji Wasiu. Ǹjẹ́ o mo ti bá wọn sọ̀rọ̀ wọn, mi ì support wọn o. Ẹ rántí pé ńgbà táwọn ọmọ yẹn ṣẹlẹ̀, mo call wọn out, but I'm just telling you wípé àwọn yẹn ti kọjá. Ẹ lọ́run àfìyà jẹ́ ẹ bá dọjọ́ alẹ́, ẹ ò ní í ṣe kinní kan, ọjọ́ alẹ́ wàá sunkún, ọjọ́ alẹ́ ìyá máa jẹ́ gbogbo nǹkan tó máa ṣe. Gbogbo kò tẹ́rin àwọn yẹn ti tẹ̀ wọ́n tẹ̀ gbé ni. Tí ìyá bá máa jẹ àwọn yẹn gan, kò ní jójú ọ̀pọ̀lọpọ̀ tó ń pariwo. Ọlọ́run máa fa ni, kò sí ìyá yẹn kankan lọ́wọ́ ẹnìkan. Ọlọ́run gan, iṣẹ́ ọwọ́, iṣẹ́ tọ́lọ́run ti ṣe ni kò ní bàjẹ́ fún rẹ̀. Ẹ má tanra yín. Ẹ̀yin obìnrin ni kẹ́ ẹ ṣọ́ra yín, ẹ má tanra yín. Gbogbo gbogbo nǹkan tẹ́ ẹ̀ ń sọ yẹn kò lè wọlé. Ẹ káàárọ̀.